Wa. Ìwọ la gbéga fún ọ̀rọ̀ rẹ̀. Ìwọ la gbéga fún ìṣẹ́gun tó fún wa. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọ́ ọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́ ọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àgbà, ìwọ la gbéga láàárọ̀ yìí, ìwọ la yìn lógo. Jésù gba ọpẹ́, Jésù gba yìn, Jésù gba ọpẹ́. Gbéga fún oore ọ̀fẹ́ rẹ̀. Ìwọ la yìn lógo fún àánú ìwọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìn, Olúwa gbà yìn. Jésù gba ọpẹ́. Jésù gbà yìn. Jésù gba ọpẹ́. Jésù gbà yìn. Olúwa gbọpẹ́. Jésù gba ọpẹ́. Olúwa gbà yìn fún oore ọ̀fẹ́. Olúwa gbà yìn fún àánú tó fún wa. Olúwa gbà yìn. A yìn ọ́ lógo fún oore rẹ, bàbá. A dúpẹ́ fún ìtọ́jú ìwọ Ọlọ́run lórí ayé wa. Jésù máa ṣeun. Jésù, a yìn ọ́. Jésù, a fi ọpẹ́ fún ọ. Jésù, a fi ìyìn fún ọ. Jésù, a fi ọpẹ́ fún ọ. Jésù, a fi ìyìn fún ọ fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú agbára rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, gbà ọpẹ́, Olúwa gbà yìn. Ọpẹ́, Olúwa gbà yìn. Wọ́n tó pọ̀ nípa agbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù gba ọpẹ́, Olúwa gbà yìn. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him for the love of God towards you. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Ṣé bàbá kú ìtọ́jú mi. Ẹni máa Ísírẹ́lì, ò ṣe fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Let's appreciate the Lord. Let's thank him. Let's exalt the Most High God, the excellent God, the Most High God. Let's thank him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa sẹ́. Oore Ọlọ́run tó pọ̀ yìí, àkàkà tán oore yìí. Bí Jésù kú ìtọ́jú mi. Thank him, exalt him. Olúwa ṣé o kú ìtọ́jú ayé mi. Ẹni wọn Ísírẹ́lì, ó ṣé. Father, we thank you, Lord, o kú ìtọ́jú mi o. Wọlé tí ń pa Ísírẹ́lì mọ́ tí ò tó gbé. Wọlé tí ń kó ayé mi yọ tí kì í sùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá àti àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ààbò rẹ̀ tó péye. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ agbára rẹ̀ àti ìṣẹ́gun tó fún wa. Fún ọ̀rọ̀ ìṣẹ́gun àti dáǹdè èyí tí Ọlọ́run yọ̀ǹda fún ayé wa. Ọlọ́run, gbóhùn ẹ sókè sẹ́. Ń fẹ́ ká yẹn tó pọ̀ nípa àtagbára ìlógo. Fẹ́ ká dúpẹ́ oore gbogbo. Olùtọ́jú wa o. Olùpamọ́ wa o. Oní aláàbò wa. Olúfún wa ní ìṣẹ́gun. Olúfún wa ní ìdáǹdè. Fẹ́ kó dúpẹ́ oore Ọlọ́run. Fẹ́ ká dúpẹ́ àánú Ọlọ́run. Fẹ́ ká dúpẹ́ ìṣẹ́gun rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣé. Wọ́n tó pọ̀ nípa àtagbára, ó ṣé. Wọ́n tó ní gbogbo agbára ẹ̀ lọ́wọ́, ó ṣé. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́, ó ṣé. Abániṣòdì ọ̀run wọn ṣé. Akó ayé mi ọmọ ṣe tó kó mi yọ. Olùpamọ́ ayé mi ọmọ ṣé. Thank him, exalt him. Olúwo ṣé. Olúwo ṣé fún oore gbogbo. Olúwo ṣé fún àánú gbogbo. Olúwo ṣé fún oore ọ̀fẹ́ gbogbo. Olúwo ṣé fún ìgbàlà rẹ̀ lórí ayé wa, lórí ayé wa, lórí ayé ọmọ wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, ó ṣé. Ìkàdàdàbà ó sàkílẹ̀ o. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣé. Wọ́n tó pọ̀ nípa tágbára, ó ṣé. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣé. Wọ́n tó ní gbogbo ìṣẹ́gun lọ́wọ́, ó ṣé. Olùgbàlà, ó ṣé fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé mi. Your grace of your love, your grace of your blessing. Oore ọ̀fẹ́ àánú rẹ̀ náà nà mí gbogbo. Oore ọ̀fẹ́ ìṣẹ́gun rẹ̀ nínú ayé mi. Ọlọ́run, dúpẹ́ oore náà. Dúpẹ́ àánú náà. Dúpẹ́ oore ọ̀fẹ́ náà. Dúpẹ́ ìṣẹ́gun náà. Olùgbàlà, ó ṣé. Thank him. Exalt him. Magnify him. Exalt the Lord. Lift your voice, bless the Lord. Thank him. Ẹ ká dúpẹ́. Jésù ṣé.
Ẹ ká dúpẹ́, ká mọ rírì oore rẹ̀ sí. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ ló pa ọ́ mọ́. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ ló pa ọ́ mọ́. Lift your voice, bless. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Olúwo ṣeun. Onífẹ̀ẹ́ jùlọ ṣeun. Ọlọ́run mi wọ́n ṣe. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, a fi ọpẹ́ fún ọ. Wọ́n fi fún ọ. Wọ́n la fi ọpẹ́ wá fún. Wọ́n ló tún bẹ́ẹ̀ láti gbà á. You are the one that is worthy to receive it. Gbogbo ògo yìí. Jésù. Jésù mà ṣe. Jésù. Jésù, a gbé ọ ga. Somebody exalt the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Dúpẹ́ orí gbogbo. Dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ fún àǹfààní ńlá èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Thank you, everlasting Father. Thank you, Jesus. Ọlọ́run mi, Ọlọ́run mi ó máa ṣe. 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 Ọlọ́run mi ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Nàkádàlá ṣìkìyàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà Olúwo ṣe. Olúwo ṣe. Olúwo ṣe. Olúwo ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù máa ṣe. Thank you. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Jésù. Olùgbàlà, Olùgbàlà ṣe. Thank you. Ọpẹ́ ò pọ̀ jù wájú. Bẹ́ẹ̀ ká dúpẹ́ orí yẹn. Bẹ́ẹ̀ ká dúpẹ́ orí yẹn. Bẹ́ẹ̀ ká dúpẹ́ ìyanu yẹn. Bẹ́ẹ̀ ká dúpẹ́ ọ̀rọ̀ yẹn. Ohun tó ṣe nínú ayé wa. Thank him, exalt him. Dúpẹ́ orí ńlá yìí. Dúpẹ́ àánú ńlá yìí. Jésù ṣe o. Lórí ayé mi ó ṣe o. Jésù ṣe o. Lórí iṣẹ́ mi ó ṣe o. Jésù ṣe o. Ní ayé ọmọ mi ó ṣe o. Thank him. Dúpẹ́ lọ́wọ́ fẹ̀mí ìmoore yẹn. Exalt him. Ẹ ká fẹ̀mí ìmoore yẹn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Fún oore ńlá bí Jésù ṣe. Wọ́n ló bá mi ṣe, wọ́n ló dúró tì mí. Wọ́n tí ò jẹ́ kó dúró tì mí o. Thank him. Wọ́n ló pèsè fún ayé mi. Lift your voice and bless him. Olùpèsè fún ayé mi. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù, olùpèsè fún ayé wa. Ọba tó ń pèsè fún wa. Thank the Lord, exalt him. Lift your voice and bless him. Olùpèsè fún ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pèsè fún wa. Ọba tó pèsè fún ayé wa. Olùgbàlà ló máa ṣe. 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 Olúwa yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fi ọpẹ́ ẹ̀ fún ọ. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lift your voice, exalt him. Ẹ ká fi ọpẹ́ ẹ̀ fún Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbà ọ́. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà. Ẹni máa Ísírẹ́lì tó gbà ọ́ lọ́wọ́ òṣì. Olúwa ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ṣeun. Jésù ṣeun. Ọlọ́run ṣeun, ṣeun, ṣeun. Jésù ṣeun. Ìbàrẹ̀ Jésù, bàrẹ̀ o, bàbá bàrẹ̀ Jésù, ìbàrẹ̀ o, bàbá àjùbàrẹ̀ o, ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o, bàbá àjùbàrẹ̀ o, ọmọ Ọlọ́run, ìbàrẹ̀ o.
Àjúbà rẹ sẹ́, àjúbà rẹ o. Ọlọ́run, júbà rẹ o. Èmi júbà, àjúbà rẹ o. Ọlọ́run, ìbà rẹ o. Bá ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó lágbára ògo, ìwọ ló tó Ọlọ́run mi, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó lágbára ògo, ìwọ ló tó Ọlọ́run mi, Jésù ló tó bẹ́ẹ̀, Jésù ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo, ìwọ ló tó Ọlọ́run mi. Ọpẹ́ rẹ̀ dà níwájú Ọlọ́run yìí. Mo ń yọ̀, Jésù mo wá dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, ọpẹ́ rẹ̀ dà. Ó mọ̀ ṣe nínú ayé rẹ̀ ń wò mí o. Ijó rẹ̀ dà. Abániṣe ó ṣe nínú ayé rẹ̀ tọmọtọmọ. Ẹni tó kó ọyọ nínú ewu gbogbo sá. Olùpamọ́ olùjí ayé wa ni bàbá. Ọba tó gbà wá lọ́wọ́ ẹ̀yà ayé sẹ́. Ọba tí ò jẹ́ kójú ti ayé rẹ̀ ni mò ń wí. Ọlọ́run ńlá tó pọ̀ ní bàtàgbára o. Ọba tó dúró tì ọ́ sí. Ọba tó dúró tì ọ́ tọmọtọmọ láyé. Kábíyèsí olùṣe Olódùmarè bàbá mi. Kábíyèsí mo mọ́gbá níwájú rẹ̀ bàbá ńlá. Mo ní mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ṣoore ayé mi o, mo ń yọ̀. Óyá óyá óyá, Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, ó sọ dènìyàn láyé. Ọba tí ò jẹ́ kó tẹ́ láàrin àwọn àwùjọ ènìyàn. Ọlọ́run ńlá ló bá wá ṣe lórí ayé ọmọ gbogbo. Bóyá ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa o. Ijó ọpẹ́ rẹ̀ dà níwájú rẹ̀ sẹ́. Kábíyèsí olùṣe Olódùmarè bàbá mi. Mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore, bóyá mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi. Mo bá fẹ́ wá, mo mú ìwà mi gbọ̀pẹ́. Mo mọ̀ pé wá, mo mú ìwà ni o. Gbọ̀pẹ́. Lórí ọ̀rọ̀, lórí iṣẹ́, lórí ẹbí o, lórí ara mi. Mo mọ̀ pé wá, mo mú ìwà ni pẹ́. Àmọ́ wá mú ìwà Jésù ọba tó ṣàánú fún ọ. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Jésù, a yìn ọ́ fún oore ńlá. Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga fún oore ńlá. Olùgbàlà, ó mà ṣe o. Jésù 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 ṣe o. Olùgbàlà, fi ọpẹ́ fún ọ. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, a gbé ọ ga. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ń jẹ́ rí ọ, tí ò ń jẹ́ kí n rí ìyanu rẹ lónìí. Ọlọ́run, dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Let your blood sanctify me. Let your blood cleanse me. Let your blood wash me. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tí ò ń jẹ́ rí ọ, gbogbo tí ò ń jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù ṣẹ. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. With everything that will not allow my miracle. Gbogbo tí ò jẹ́ kí n ní ẹ̀rí oríire. Ẹ pe orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn parẹ́ lọ́wọ́lọ́wọ́. That the blood of Jesus will wash it away. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tó ń jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ̀. Èyí tó ń jẹ́ kí n rí ìyanu ìwọ Jésù. Èyí tó ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ fọhùn fún ayé mi. Ọmọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù níbi tó wà sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tó ń jẹ́ kí ìyanu mi farahàn. Ọmọlọ́run, lanu po Jésù yẹn. Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbogbo àìṣedéédé gbogbo. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Lift your voice and begin to pray. Ẹ pe orúkọ Jésù yẹn sẹ́. Pé kí ẹni máa Ísírẹ́lì kó dáríjì. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ náà. Kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ náà. Kó wẹ gbogbo àbàwọ́n náà. Orúkọ Jésù dáadáa. Let the blood of Jesus wash away our sin. Purify our heart. Sanctify our life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí di mímọ́. Ẹ kó pe orúkọ Jésù dáadáa. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ ayé mi di mímọ́. Ọlọ́run, lanu gbàdúrà kó pe Jésù yìí. Olúwa sọ mí di mímọ́. Somebody lift your voice and pray to God. Lè poroso tó lè makayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ ayé mi di mímọ́. Sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ mí di ẹni mímọ́ lónìí. Sanctify me. Sanctify me. Ya ọkàn mi sí mọ́ fún ìwọ Ọlọ́run. Olúwa yà ayé mi mọ́ sí fún ọ. Ọlọ́run kì í ṣèyàn tí ẹ pé tó bá tó máa ń jùyàn lẹ̀. Ẹ pé ó dump ẹ̀. Ọlọ́run kì í dump èèyàn. Once your heart is loyal to him. Olúwa sọ mí di mímọ́ kí ayé mi wúlò fún ọ. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Andaya baba kabraba. Sontoli makuraba telimo sontoli bo. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ mí di mímọ́. Ẹ pe orúkọ Jésù. Pé Jésù dáadáa. Olúwa sọ mí di mímọ́. Pé Jésù sẹ́. Jésù sọ mí di mímọ́. Olúwa yà mí sí mímọ́. Sanctify my heart. Sanctify my life. Sanctify me. Orúkọ Jésù dáadáa. Fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ilé mi ká ayé mi lè yìn ọ́ lógo. Fún mi lọ́kàn ọpẹ́. Sọ́dàdúrà. Fún mi lọ́kàn ọpẹ́.
Wọ ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ lónìí. Olúwa gbé ayé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù. Makandaribo santebo. Ẹ sọ fún Jésù, Olúwa gbé ayé mi wọ̀. Olúwa fún mi ní ọkàn ọpẹ́. Olúwa fún mi ní ọkàn ọpẹ́. Olúwa fún mi ní ọkàn ọpẹ́. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa gbé iṣẹ́ mi wọ̀. Bọ́lọ́run lánàá gbàdúrà. Ìkaraba tó yà. Ẹ sọ fún Ọlọ́run, tí Ọlọ́run bá gbé wa wọ̀ ní ṣẹ́gun dé o. Tí Ọlọ́run bá gbé ayé ẹni wọ̀, tó bá gbé ayé ẹni wọ̀ ní ọ̀nà ńlá o. Lóhun tá à ń béèrè yẹn yóò di ṣíṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa gbé iṣẹ́ mi wọ̀. Ẹ pe orúkọ Jésù. Makatari makotariaba ntariba oṣù tó lè makarabayabo. Orúkọ Jésù. Olúwa gbé iṣẹ́ mi wọ̀. Sọ fún Ọlọ́run alààyè kó gbé ayé rẹ̀ wọ̀ lónìí. Lè poro sẹ́ndé and the Lord to empower you. Kó sọ ọ́ di alágbára. Wọ́n ní kí Ọlọ́run kó sọ wá di alágbára. Kó sọ wá di alágbára. Olúwa sọ mí di alágbára. Orúkọ Jésù. Gbogbo ohun tá a lè ṣe yẹn, á bẹ̀rẹ̀ sí lè ṣe. Ohun tá a lè dà yẹn, a ó lè dá. Ohun tá a fẹ́ níyẹn, á wá bọ́ sí fún wa. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olú Ọlọ́run alààyè, sọ mí di alágbára. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ọmọ Ọlọ́run alààyè, sọ mí di alágbára. Lè torí àmàkù sàdélébọ̀ pé Jésù. Olúwa sọ mí di alágbára. Ọmọ Ọlọ́run, pé Jésù sẹ́, pé kó sọ ọ́ di alágbára, pé kó gbé ìpín tiẹ̀ wọ̀ láyé, pé kó gbé ìpín tí ọmọ rẹ̀ wọ̀ ní orúkọ Jésù. Empower me fún àṣeyọrí. Empower me fún ìbùn. Empower me fún ohun ọ̀tun. Lànà gbàdúrà sẹ́ that the Lord God of heaven to empower you, that the Lord Jehovah God to empower your life. Olúwa sọ mí di alágbára. Olúwa sọ mí di alágbára. Olúwa sọ mí di alágbára. Kójú má bàa tì mí. Olúwa sọ mí di alágbára. Káyé má bàa yẹ̀yẹ́ mi. Ọlọ́run sọ mí di alágbára. Ọmọ náà pé Jésù sẹ́, pé kó sọ ọ́ di alágbára lónìí, pé kó gbé ìpín tiẹ̀ wọ̀ sẹ́. Ojú ògbúdọ̀ tí ọ wò. Ẹni máa Ísírẹ́lì, sọ mí di alágbára. Ọba tó pọ̀ nígbà dágbára, Olúwa sọ mí di alágbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run tó dá ìkólọ Síónì padà, jẹ́ kí ìkólọ ayé mi padà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti jí ògo rẹ̀ gbé láti kékeré. Báwo lè ṣe mọ̀ pé ògo sọnù? Hallelujah. Pé nǹkan pààrọ̀. Ṣèbí nínú Bíbélì láti kà á, Solomoni, àwọn arábìnrin méjì yẹn, ó gbé ọmọ kan, ó gbé ọmọ tó ti kú, ó gbé fẹ́lẹ̀, ó gbé ọmọ tó yè, ó gbé, ó pààrọ̀ nǹkan. Àrí Bíbélì pé nǹkan wọ́n pààrọ̀ ọwọ́, wọ́n pààrọ̀ kan ní Bíbélì. Bíbélì láti kà pé ìbùkún tó yẹ kó jẹ́ ti Ísọ̀, ẹ o, ìbùkún tó yẹ kó jẹ́ ti Ísọ̀, àgbẹ̀ wọ́n pààrọ̀ rẹ̀ fún Jákọ́bù. If you look at the scripture and look at that, the word of God, there's a process to get the blessing. There's a process to get the blessing. Ìbùkún yẹn, bàbá yẹn dédé yà bùkún lù ú, ó ní lọ fún un ní nǹkan tó ń like. Ìyẹn náà bá tó wọ́n dọ́gbọ́n sí. Gbogbo ẹni tó dọ́gbọ́n sọ̀rọ̀ ayé rẹ lónìí láti gba nǹkan lọ́wọ́ rẹ, lórúkọ Jésù, gbogbo alágbára tó dọ́gbọ́n sí ọ̀rọ̀ ayé wa láti jí nǹkan gbé, láti gba nǹkan sọnù, ní orúkọ Jésù, ọ̀run kò dá padà. Ẹ pé orúkọ Jésù. Wọ́n tó fún Síónì ní ìkólọ padà, dá ìkólọ Síónì padà, ìkólọ ayé mi. Ọba nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, tàbí wọ́n gba nǹkan lọ́wọ́ Síónì, Síónì sọ nǹkan nù, ṣùgbọ́n ẹni máa ń sọ lè dá padà fún Síónì. Gbogbo táyé mi ti sọnù, ohun tó ti jí gbé lọ́wọ́ mi, ohun tó ti gbà nínú ìrìn àjò mi, ìrìn àjò yẹ kó rìn fógún tó yẹ kó rìn fún ọdún kan, ó wá fógún ọdún rìn, nǹkan sọnù ní. Ẹ pé orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì, dá ògo ayé mi padà fún mi. Àìmàkúnàmà ó sàtẹ́lẹ̀mà. Dá ògo ayé ọmọ mi padà fún. Dá ògo ìrìn àjò mi padà. Gbogbo nǹkan ló lógo. Ògo ń bẹ nínú ìgbéyàwó, ògo ń bẹ nínú bímọ láyé, ògo ń bẹ nínú iṣẹ́, ògo ń bẹ ní ìrìn àjò. Ẹ wá pọ orúkọ Jésù. Gbogbo ògo tó sọnù, ó yá, dá padà. Eli amakuso tó yàrá lẹ́ńtò yàrá kú ṣèké yàrá. Orúkọ Jésù. Olúwa dá ògo ayé mi padà.
Olúwa, dá ògo ayé mi padà. Olúwa, dá ògo ayé mi padà. Ògo ayé mi tó pa, tó sọnù, ẹni máa Ísírẹ́lì, dá padà. Ògo ayé mi tí ọ̀tá jí gbé mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, èyí tí mo fi ọwọ́ ara mi sọnù. Àwọn Ọlọ́run lánàá, ó gbàdúrà. Èyí tó jí gbé mọ́, ògo tó jí gbé mọ́ ìran rẹ lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa, dá padà. Somebody pray that prayer. Somebody pray that prayer. Ògo ayé mi padà wá. Àwọn Ọlọ́run lánàá, ó gbàdúrà. Ògo iṣẹ́ mi padà wá. Ògo ayé mi padà wá. Can we lift our voice before the Lord, that the Lord God of heaven that restore the glory, to restore the glory of your life? Ọlọ́run tó máa dá ògo ènìyàn padà, dá ògo ayé mi padà fún mi. Èlé máa kó pọ̀rọ̀sọ tó dàbà. Ọlọ́run tó máa dá ògo ènìyàn padà, dá ògo ayé ọmọ mi padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Olúwa Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, Olúwa, mú mi kúrò ní ipò ẹ̀yìn láyé. Ẹ sọ fún Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mú mi kúrò ní ipò ẹ̀yìn. Ìwà ayé mi kúrò ní ipò ẹ̀yìn. Ìwà ayé mi kúrò ní ipò ibi táyé kó ayé ẹ mọ́, ibi tí ọ̀tá kó ayé wa sí, ibi tí ogun ilé kó ayé wa sí, ibi yẹn bẹ́ẹ̀ ni, ibi tí ìgbà àti àkókò fi ayé wa sí, èyí tí ò gbè wá, èyí tí ò mú oore jáde wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, mú mi tá ọ̀tá fi ayé mi sí. Olúwa, mú mi tá kó ayé mi mọ́. Ẹni máa ń sọ ẹni, jẹ́ ń jáde, jẹ́ ń jáde nínú kò tí mo wà yìí. Olúwa, mú mi jáde kò tí mo wà yìí. Olúwa, mú mi jáde kò tí mo wà yìí. Ó mọ ibi tó wà. Kò nídìí rán, kò nídìí ká pásítọ̀ kẹrí wọ́n gán ti rí ẹ o. Nǹkan mi ò nídìí rán ẹlòmíì, ó ti mọ̀ ọ̀nà àbáyọ ló kù. Ó ti mọ ibi tó wà. Ẹni tó mọ̀ pé òun ò lọ́kọ mọ̀ pé òun ò lọ́kọ. Ẹni tó mọ̀ pé òun ò bímọ pé òun ò bímọ. Ẹni tó mọ̀ pé iṣẹ́ ń bọ́ lọ́wọ́ ń gbogbo gbà. Ìkan wọ́n gbé kìíní fún lulẹ̀, ìkejì náà ó túbọ̀ lulẹ̀, ó mọ̀ bẹ́ẹ̀ kó ń bọ́ lulẹ̀. Ẹ gbọ́ orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára ìkarabàbọ̀ sòtò yà, mú mi jáde kúrò ní ipò tí mo wà yìí. Àfi tí Ọlọ́run bá fọ̀ jáde. Ẹ jẹ́ ń jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde. Gbogbo agbára májẹ̀mú, gbogbo agbára ipá, ipá ènìyàn, ipá ọ̀tá, ipá Sátánì láti má jáde ibi tí mo wà yìí, láti má kúrò níbi tí mo wà yìí, ní orúkọ Jésù. Lè pàrọ̀ sọ́ńtòlì pàrọ̀ sọ́tò yàrá. Orúkọ Jésù sẹ́. Oyè, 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 oyè. Lateli makundori makutekele boko sendia lembrendo sinkeyabo. Ẹ mú mi jáde, ẹ mú mi jáde, ẹ mú mi jáde. Ọmọlọ́run sọ́dà dùà. Ó nà kó jáde, ó nà kó jáde lọ́wọ́ ogun ayé yẹn o. Ó nà kó jáde lọ́wọ́ ìjà ènìyàn o. Ó nà kó jáde lọ́wọ́ ọ̀tá yẹn ní orúkọ Jésù, lọ́wọ́ ogun àrọ́mọbí ní orúkọ Jésù. Olúwa, mú mi jáde. Látẹ́lẹ̀ àmàkórì àmàkàsà èlé mẹ́kẹ́rì mọ̀sẹ̀kẹ̀tẹ̀bọ̀. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mí kúrò níbi tí mo wà yìí ní orúkọ Jésù. Olúwa, mú mi kúrò nípò tí mo wà yìí ní orúkọ Jésù. Ẹ mú ayé mi kúrò níbi tó wà yìí. Ẹ mú ayé ọmọ mi kúrò ní orúkọ. Somebody pray. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ó dá kó kúrò nípò yẹn láyé, ipò ẹrú yẹn o, ipò àṣetì yẹn, ipò àmúbọ̀ yẹn ní orúkọ Jésù, ipò ìtìjú yẹn, ipò ẹ̀gàn yẹn. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Makandele mukosantelia laplendo kí rabatelia de rosintori amakotoli maurabade. Orúkọ Jésù. Olúwa, mú mi kúrò ní ipò ẹrú. Ẹ pé orúkọ Jésù. Mú ayé mi kúrò ní ipò ìbànújẹ́. Mú mi kúrò ní ipò yìí àláṣeyọrí o. Mú mi kúrò ńbẹ̀. Mo fẹ́ kúrò ńbẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù. Gbogbo ìgbà tí èèyàn bá fẹ́ jáde, ọ̀tá ilé á lóun ò ní gbà. Ẹ tó ti ń fa ayé ẹni ṣerú lọ á lóun ò ní yọ̀ǹda. Gbogbo ogun tó lóun ò ní yọ̀ǹda nú ayé mi, Ọlọ́run bá mi ṣe lónìí. Ènìyàn tó lóun ò ní yọ̀ǹda pé kò lọ, ènìyàn tó lóun ò ní yọ̀ǹda pé kò lọ́kọ, ènìyàn tó lóun ò ní yọ̀ǹda pé kí wọn náà rọmọ gbẹjọ láyé, Olúwa mú kúrò lójú ọ̀nà. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣe mọ́ṣẹ́ bá fi ṣe, jẹ́ kí n fi ṣe, jẹ́ kí n fi rú ẹ̀ṣẹ̀ àtẹ̀gùn. Ẹ ò bẹ́ẹ̀ ni. Èèyàn tó lóun ò ní gbà, gbogbo agbá tó lóun ò ní àpè, mo ti ń pè mí ẹ̀ ní gbà pé mo sọ pé ò ní bímọ, pé ò lè Ọkọ láyé, gbàgbé ẹ pé iṣẹ́ lásán ni ẹ, pé kí ayé ẹni ṣiṣẹ́, pé kí ayé ẹni má lérè ni. Gbogbo agbára tó lóun ò ní fààyè oríire gbà mí, gbogbo ipá tó lóun ò ní gbà fún ìrìn àjò ayé mi, pé ìrìn àjò ni kò rìn, pé báàgì tó gbé náà ló gbé wá o, báàgì méjì náà tó bá ti rí méjì gbé wá. Kò tilẹ̀ tó padà sílé, kò yẹ pé wọ́n ní ohun tí mo fojú ara mi rí pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ló fi lọlé. Nígbà tó sọ pé 50, 19 years in this country, I been here for 19, pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ló lọlé, ohun kan gbé para lọlé. Ẹ pé orúkọ Jésù. Ẹ tí ẹ ò gbúdọ̀ rí bẹ́ẹ̀ gbégbé òun gbé sóko, ìwọ ò gbúdọ̀ gbé sí ìrìn àjò, ò gbúdọ̀ sọnù mbẹ́ tọmọtọmọ. Ìrìn ayé, ìrìn àjò rẹ ò gbúdọ̀ parẹ́. Gbogbo alágbára tó lóun ò ní fà ìgbà mi, gbogbo májẹ̀mú èyí tí mo wà lábẹ́, gbogbo májẹ̀mú èyí tó ń ṣẹ́nu ayé mi, gbogbo májẹ̀mú èyí tó ń bá fẹ́ ṣiṣẹ́, májẹ̀mú èyí tí ń tẹ̀lé ẹsẹ̀ mi, èyí tí ń tẹ̀lé ìrìn àjò mi, tí ò fẹ́ fàyè gbà mí láti ṣeré yìí, Ọlọ́run tó wà ní pátágbára, God of Almighty, ó yá sọ di májẹ̀mú náà di asán. Ó yá, ó yá, ń bolẹ̀ orúkọ Jésù. Madori amakutori ma ó sèríà lè bírèdò tí kele gàba. Àwọn ọ̀lànà gbàdúrà. Májẹ̀mú tó lóun ò ní fàyè gbà ó, májẹ̀mú tí ò fẹ́ kó rìnrìn àjò lè tẹ́lẹ̀ orí ẹ̀ màkàtà, tí ò fẹ́ kí ìyanu ìrìn àjò kó ṣẹlẹ̀, gbogbo májẹ̀mú ṣẹṣẹ́ má lérè, gbogbo májẹ̀mú ṣẹṣẹ́ ní orúkọ Jésù, ṣẹ́ lórí ọmọ, májẹ̀mú ọmọ ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú ní ìgbà tí ayọ̀ fẹ́ dé, ìgbà tí ohun ayọ̀ fẹ́ dé, tí máa ń sọjọ́ ayé ẹni, tí máa ń ba ọjọ́ jẹ́ fún ayé ẹni, ẹ pé orúkọ Jésù. Gbogbo májẹ̀mú èyí tí ò fẹ́ kí ayé ẹni nàró, gbogbo májẹ̀mú èyí tí ò fẹ́ kí ìrìn di gbàláyé, gbogbo májẹ̀mú tí ṣẹ́nu ọ̀ràn mi, gbogbo májẹ̀mú tí ṣẹ́nu ẹ̀jẹ̀, gbogbo májẹ̀mú tí ṣẹ́nu afẹ́fẹ́, èyí tí ò fẹ́ fààyè gbà mí o, gbogbo májẹ̀mú tí ṣe lórílẹ̀‐èdè yìí, èyí ṣe ní ìgbà tí ń ṣe ní àlejò àtàdúgbò tó wà, lórúkọ Jésù. Oh my glory, every territorial spirit robbing us of our blessing, robbing us of our joy, robbing us of our glory, ẹ pọ orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mi ní pẹ́ sórí ọ̀fẹ́. Mo lérò pé mi lè wá lónìí tẹ́tẹ́lẹ̀ mọ́kàn ní bókè. Let's mark the register. Hallelujah. So I'm not going to take much of your time, and I will share the grace now. Hallelujah. Ṣùgbọ́n but you can see the time. I know that I came earlier. Mo sì ti wá. So I know some people are just joining now because now you can. So, but if it can be a blessing, it's okay. Tó bá lè jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ pé jẹ́ kí sáré ọmọnìkejì àdúrà ìdúpẹ́ parí, káwọn náà sáré mú tiwọn pápápá. Hallelujah. Àní ẹ pé orúkọ Jésù, mú kù láyé àtayé mi kúrò. Tó bá ti kúrò, ọ̀nà àlà. Ohun tó fa ìdíwọ́ nínú ayé mi, Olúwa mú kúrò. Bá fi ọwọ́ agbára rẹ̀, ohun tó fa ìdíwọ́ àìrọ́mọbí mi, ọmọ tó ń ṣe ọ́, ẹ mọ ipò tẹ́ wà, ẹ mọ tó ń ṣẹlẹ̀, ẹ kó ohun tó fa ìdènà yìí nínú ayé mi yìí, Olúwa mú kúrò. Ohun tó fa ìdíwọ́ tí ì fi rọ́mọ bí, ohun tó fa ìdíwọ́ tí orí bá fẹ́ kan èèyàn tó máa ń fọ ayé ẹni rú, ohun tó fa ìdíwọ́ èyí tí ò jẹ́ kí n débi tí ó yẹ kí n dé lásìkò. Ìwọ tó mọ tó ń ṣe ọ́ yẹn, ẹ kó orúkọ ohun tó ń fa ìdíwọ́ nínú ayé àwọn ọmọ mi, ohun tó ń fa ìdíwọ́ nínú ìran mi, bàbá, ẹ bí orúkọ Jésù, Ọlọ́run mú kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú ìdíwọ́ ìkó ọ̀nà mi. Olúwa mú ìdíwọ́ ìkó yẹn. Ohun téèyàn ṣe, tí ẹlòmíín ṣe, tó rí nǹkan mú bẹ̀, ẹ ẹlòmíín àdáwọlé, á di kọ̀rọ̀bẹ̀rọ̀, á di nǹkan. Ẹ pé ohun tó wá ń fa ìdíwọ́ yẹn, Ọlọ́run bá mi ṣe mọ́ṣẹ́. Olúwa bá mi ṣe mọ́ṣẹ́. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Ẹ fààyè gbà mí. Somebody pray. Olúwa mú kúrò ohun tó fa ìdíwọ́ nínú ayé mi, èyí tí ò jẹ́ kí n láyọ̀, ohun tó fa ìdíwọ́ inú, èyí tí ò jẹ́ kó gbádùn lé ọkọ, ohun tó fa ìdíwọ́ èyí tí ò jẹ́ kó ṣe lẹ́ẹ̀ẹ́ láṣeyọrí kíákíá, ohun tó fa ìdíwọ́, Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Ọlọ́run tó mọ gbogbo, Ọlọ́run tí agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ pé orúkọ Jésù kó mú ìdíwọ́ yẹn, ohun tó fa ìdíwọ́ yẹn nínú ayé mi, lórúkọ Jésù, mú kúrò. Olúwa ó dá mi má bànújẹ́ o.
Olúwa, ó dá mi má bànújẹ́. Óyá o, èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Óyá, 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 Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá. Ọ̀yà máa yé rẹ ni. Ọlọ́run ò dá wa ká lọ jìyà nínú ayé. Ó ní kó lọ gbogbo Ọlọ́run hàn ní. Ó ní ká lọ fọlá Olódùmarè hàn ní. Ó ní ká lọ ṣeré nínú ayé níṣẹ́. Ó ní bí tẹ́ bá ti fẹsẹ̀ tẹ̀, ó lóun ó gbà ní ìní fún ayé wa. Olúwa, ó dá mi má bàjẹ́. Ọlọ́run mi, ó dá mi má bàjẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà óyá óyá gbàdúrà sẹ́. Olúwa, ó dá mi má bàjẹ́. Kábíyèsí. Olúwa, ó dá mi má bàjẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá. Ó fàyè rẹ yọ. Ó fàṣẹ rẹ yọ. Lọ́wọ́ agbára tí dààmú ayé rẹ ni. Lọ́wọ́ agbára tí fojú ayé ẹni gúnlẹ̀. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Óyá, óyá, óyá. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, ọ̀rọ̀ mi o. Óyá, óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, ọ̀rọ̀ mi o. Bàtílómẹ́wù ó mà pé. Bàtílómẹ́wù ó mà pé Jésù. Mo ní Bàtílómẹ́wù ó mà pé Jésù. Ó ní Jésù, ọmọ Dáfídì, ṣàánú ayé mi ní. Ayé ní kó dákẹ́, ó lóun ò ní gbà. Ó ní àkókò ìyanu òun rèé. Ó yá wípé kábíyèsí. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, ó yá pé Jésù, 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 ṣàánú fún mi. Jésù, Jésù, ọ̀rọ̀ mi o. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, ó yá pé Jésù, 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 ṣàánú fún mi. Jésù, Jésù, ọ̀rọ̀ mi o. Ẹ porúkọ Jésù, àní gbogbo agbára kágbára, gbogbo èṣekíṣe, gbogbo májẹ̀mú májẹ̀mú, gbogbo ẹbọ tí ayé rú, gbogbo ń dábẹ̀ lọ́wọ́ nítorí mi. Ètí ò fẹ́ fẹ́ kí ìyanu tèlé ìṣẹ̀lẹ̀. Ohun tí ò fẹ́ kó tó nídìí ni. There are certain things I know that you need it. Ọlọ́run gan máa kó nídìí ẹ̀. Nǹkan mi wà lẹ́ pé ayọ̀ lè yàn yọ̀ wájú Ọlọ́run kò necessary. Ọlọ́run gan máa what are you asking? Kò necessary, kò ń yọ̀ ni. Ṣùgbọ́n there are certain things in our life that is needed. Èèyàn gan mọ̀ pé Ọlọ́run gangan, Ọlọ́run tó dá èèyàn, ó mọ̀ pé this very thing is needed in your life. Ẹ wá pọ̀ orúkọ Jésù. Gbogbo agbára kágbá tí ò fẹ́ fàyè gbà mí, kébì náà láṣeyọrí. Gbogbo agbára kágbá tí ò fẹ́ fàyè gbà mí, kébì náà débi ayọ̀ mi. Gbogbo agbára tí ò fẹ́ fàyè gbà mí, gbogbo agbára afẹniṣẹ́, afẹniṣiṣẹ́, afẹnijìyàláyé, Ọlọ́run ṣẹ́gun náà fún mi. Ẹ mú kúrò níwájú mi. Ẹ mú ogun ìkúònú ayé mi. Ẹ mú ogun ìkúònú ayé mi. Oyè ọmọlá ńlá ló gbàdúrà orúkọ Jésù. Leboro sendoriaba lembrondo sinderebo landerebo kontori makeriba lendoriama kusondorebo korebo lenderebo koprende kerebo Zintoria kundole kundebo lembrendo sindelebo kaba lendeleba kushentelebo kaba. Open your mouth to pray. Ẹ pe orúkọ Jésù dáadáa. Indoria mandoria masundoriaba. Indaria mantoria masundoriaba. Indaria makunsondoria makunsandelewa. Orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run jáde nínú ayé mi. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, èyí tí ò fẹ́ kí n láṣeyọrí yẹn o. Gbogbo tí ò fẹ́ kí wọn náà jẹ́ èèyàn. Gbogbo tí ò fẹ́ kí ìrọ̀rùn dé, tí ò fẹ́ kí ayé ẹni ní ìrọ̀rùn. Gbogbo tí ò fẹ́ kó orí ṣe kíákíá. Ohun tó ń dènà ọ̀nà mi, ohun tó ń fa ìfẹ́, tó ń fa ìdíwọ́ yẹn, Olúwa mú kúrò. O ò dá mi mọ́ bànújẹ́. This is not for me. Ní orúkọ Jésù, àṣetì yóò ń ṣe tèmi. Àmúbọ̀ yóò ṣe tèmi. Ẹnu ara lẹ́fírí kọ́, ó fẹnu ara rẹ kọ́ ni. Ní orúkọ Jésù, ó sọ pé ò fẹ́ mọ́ ni. Jábèsì wí tiẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run náà sì gbọ́. Ó dá Jábèsì lóhùn, ó gbà nú ìyà, àpè tiẹ̀ níwájú Olódùmarè. Ọlọ́run gbọ́ tiẹ̀. Gbogbo tó fẹ́, ó yá jáde. Májẹ̀mú tó tì mí sínú ẹ̀, ní orúkọ Jésù, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù kó sọ di asán lónìí. Gbogbo agbára tó tì mí sínú kò tí mo wà yìí, èyí tí ò jẹ́ kí n láyọ̀, èyí tí ò jẹ́ kí n láṣeyọrí, èyí tí ò jẹ́ kí n rí ìwòsàn, ó yá lórúkọ Jésù. Gbogbo agbára fìyà jẹ ayé ẹni, àbáyé ẹni ṣẹ̀sìn, ní orúkọ Jésù, ọ̀yá ọmọ Ọlọ́run ló gbàdá. Gbogbo tó fẹ́ fàyè gbà mí, all those things that is happening in your life, all those that you are passing through, all those things that is passing through you, ask God to give you victory in the name of Jesus. Olúwa fún mi ní ìṣẹ́gun. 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 Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kọjá àkókò tó. Olúwa gbé orí dárúkọ ara rẹ, dárúkọ ara rẹ. Ọlọ́run mọ ìṣòro ẹni, ṣùgbọ́n ó fẹ́ kẹ́ Ọlọ́run mọ̀ pé kí ni ìta fi ń gbàdúrà. Ṣé Ọlọ́run mọ̀ nǹkan tá a nídìí la fi ń gbàdúrà ni? Ọlọ́run mọ̀ tá a nídìí, ṣùgbọ́n your prayer invited him to step in. Ohun tó àdúrà máa ń ṣe ni pé ó fi àyè fún Ọlọ́run láti dá sí ẹ o. Ọlọ́run just give us a choice. Man has a will. When God created a man, there's a will. We are not a robot. We are not a robot that you are control. No. You submit your will to Holy Spirit. Tó tí yàn fẹ́ kí Ọlọ́run gbà, you can say no to God. Ọlọ́run lè sọ kan fún ẹ kí yàn sọ pé ó tì. Àìmọye lè tún sọ fún wa tá a sọ pé ó tì. Àìmọye ṣáà kí n sọ pé ó tì fọlọ́run ni. Several times we have said no to him. Àmọ̀ pé oníkà má ṣe á ṣe. Hallelujah. But remember, you pay the price. He's still in charge. Èèyàn lè sọ pé tì fọlọ́run, lè sọ pé Ọlọ́run sọ pé dìde, pé dìde, mi ní dìde. Ṣùgbọ́n you know the price you go to pay. Èèyàn ló máa mọ̀ pé, ṣùgbọ́n èèyàn lè sọ pé ó tì, but you ready to pay the price. Ìbí Ọlọ́run sọ fún ó sọ fún kéde, Ọlọ́run sọ fún Jonah pé kó lọ sí Nínéfè. Láìláì, Nínéfè báwo? Tásísì lòun máa lọ. Ó lè lọ sí Tásísì, bọ̀kan tó ju ara ẹ̀ rí, òun ló lè fẹnu ara ẹ̀ sọ. Ẹ porúkọ Jésù. Àní dìde, dìde nínú ayé mi, bàbá. Dìde nínú agbára rẹ kó ṣìyànà. Dìde nínú agbára rẹ kó fún mi ní oore tí ọkàn mi fẹ́. Dìde nínú agbára rẹ kó fún mi ní àṣeyọrí yìí náà. Olúwa, dìde nínú agbára rẹ kó ràn mí lọ́wọ́. Olúwa, dìde nínú agbára rẹ kó gba ẹ̀tọ́ ayé mi fún mi. Olúwa, dìde nínú agbára rẹ kó gbè mí níjà. Ayé mi ò gbọdọ̀ ṣẹrú mọ́. Ayé mi ò gbọdọ̀ rẹ̀yìn mọ́. Ọmọ mi ò gbọdọ̀ ṣàìsàn. Ilé mi ò gbọdọ̀ dàrú. Mo gbé gbogbo àníyàn mi wá fún ọ ni. Ẹ o, ẹ o, ẹ ó ní sọ fún ẹ o, ó ní sọ fún, ó ní you are afraid of tomorrow. Ó ní ẹ sọ fún. Ó ní àárẹ̀ mú ọkàn rẹ pòrúurú. Ó ní sọ fún, ó ní sọ fún Jésù. Ó ní there is only one person that you can tell. There's only one person you can discuss about your life that can hear the voice and that can listen to you. Ẹnìkan la lè bá sọ̀rọ̀ ayé wa that can hear that voice, that can listen to your dream. Ètò mọ àìní ju àìní rẹ lọ. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run mi ìfẹ́ ní ipò tí mo wà yìí máa o. Èmi náà ò fẹ́. Ayé mi ò gbúdọ̀ rákòrò mọ́. Ayé ọmọ mi ò gbúdọ̀ rákòrò mọ́. Ìyà ò gbúdọ̀ tún dìránú lé mi. Ẹlòmíì, ìyà ti dìránú ayé wọn. Ìgbà kan sí kan ni. Ẹ pọ orúkọ Jésù.
Ohun tó ń ṣe bàbá ló ṣe ọmọ, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ohun tó ń ṣe bàbá ló ń ṣe ọmọ, ohun tó ń ṣe ìyá ló tún ṣe ọmọ. Ẹ pé orúkọ Jésù, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ìyá ilé yóò gbúdọ̀ dìran ní orúkọ Jésù. Ìyá ilé yóò gbúdọ̀ dìran. Mi ò gbúdọ̀ jìyà, mi ò gbúdọ̀ jìyà, mi ò gbúdọ̀ jìyà. Oyè, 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 kò kọ́ eléyìí mọ́ ọ. Ọlọ́run ò kọ́ mọ́ mẹ́. Ọlọ́run ò kọ́ àṣetì mọ́ mẹ́. Ọlọ́run ò kọ́ ìbànújẹ́ mọ́ mẹ́. Ọlọ́run ò kọ́ ìtìjú mọ́ mẹ́. Ó yá, bọ́ aṣọ ìyà yẹ. Ó yá, mú aṣọ ẹ̀gàn yẹ. Fàmí yọ́nú kò tí mo wà yẹ ní orúkọ Jésù. Ó yá, mú ayé tèmi náà fọ́ wọn. Ó yá, mú ayé mi dìde ńlẹ̀ ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ rákòrò mọ́. Oyè, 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 ekedere bòbótò yàrá lèmbróńdò ṣùkòtò níbẹ̀ rapẹ́tò lè àgàbà. Ayé àwọn èèyàn ò gbọ́dọ̀ di àmà ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ibi tí mo ti rò pé ìrànlọ́wọ́ ọwọ́ Ọlọ́run ló wà, kò ń ṣe orílẹ̀-èdè tí èèyàn bá wà o. Àwọn pé orílẹ̀-èdè kan dájú kan lọ. Ní Amẹ́ríkà yìí, àwọn tó ń sun títì wà ń bẹ̀ tó jọ ọmọ onílùú o. Ibùdó kò tẹ̀sán ọmọ nílùú kò àlejò ọ̀gán tó ń sun títì. Àwọn ọmọ Nàìjíríà mìíràn kan tó ń sun títì wà o. Ẹ pé ojú títì náà wà. Bẹ́ẹ̀ ni ọmọ Nàìjíríà tó ń sun títì yóò tàtọ́jọ́ ọmọ orílẹ̀-èdè pé èèyàn fi lélẹ̀. Ọlọ́run ló ń bá yàn ṣe ayé ẹni. Nínú àwọn tó sì tó ń sun títì tó ń gbé, ẹlòmíì kàwé, ẹlòmíì ó kàwé, ẹgbẹ́ ẹgbẹ́ bá gbọ́n. There's a man like hear the story, lọ́ọ̀yà ni, lọ́ọ̀yà, lọ́ọ̀yà, nǹkan sọnù fún ojú títì ní sùn. Hallelujah. So orílẹ̀-èdè kọ́, Ọlọ́run ló ràn yàn lọ́wọ́. Àìmọye tó wà Nàìjíríà tó better ju àwọn tó wà l'Amẹ́ríkà lọ tàbí ìlú wa lọ sẹ́ pé. So Ọlọ́run ló máa ń fi àyè gbà yàn. Ibi tó bá sì fi ẹsẹ̀ yàn múlẹ̀ sí ni. Ẹ o, ẹlòmíì gangan, àwọn tá tó téèyàn fílẹ̀ lé gangan, nǹkan mi tẹ́lómi gbèsè, ẹlòmíì ò tí gbèsè. Arákùnrin kan ó pàdé ẹ̀mí ní àgbà ló fẹ́ lọ́lẹ́ àníbo báwo ló fẹ́, òun ò tiẹ̀ rówó tíkẹ́ẹ̀tì, owó tíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ òun ò ní. Ọdún mélòó tó wà ń bí? Ó ti pẹ́, I been here for long. Tíkẹ́ẹ̀tì, owó tíkẹ́ẹ̀tì kò rí. Wá mú ayé mi dára látòlè lọ. Ilé ọkọ ló gbè mí, àwọn ọmọ tó fún mi jó ṣe rere. Olúwa, ilé ọkọ ló gbè mí. Ìrìn àjò ayé kan tí mo wá, ayé méjì kan ò sí o. Bíbélì sọ fún mi, ayé méjì kan ò sí. There's one world, maybe after it there is judgment. Bí yẹn ṣe ẹ ó wáyé kan, ó wẹ́ kúrò bẹ́ẹ̀ lọ sí ẹ̀mí èṣù gbáà ni, ẹ̀mí èṣù tó kiri làwọn yẹn. Ẹ̀rẹ́ nìkan bì kan wọn náà, èmi ò bá wúyẹ bọ́ torí Bíbélì sọ fún mi bẹ́ẹ̀. Ó lẹ́yìn ikú, ìdájọ́ ló kù ló máa tó ayé wá. Ìgbòho ní tó ayé wá, inú ìdájọ́ ní the spirit back to God. Bíbélì sọ pé that spirit back to God fún àwọn tó mọ Ọlọ́run. Ẹ kó orúkọ Jésù, ayé kan tí mo wá, ẹ má jẹ́ ayé mi jìyà, ẹ má jojú mi rí bí, ẹ má jẹ́ ń dààmú, ẹ má jẹ́ ń jìyà. Ó lè Olúwa mú ayé rọrùn fún mi. Olúwa mú ìgbà tí àkókò rọrùn fún mi. Olúwa mú ìrìn àjò tí mo rìn rọrùn fún mi. Ò gbúdọ̀ dààmú ń bẹ́ẹ̀, o gbúdọ̀ tún sákiri ń bẹ, o gbúdọ̀ tún sunkún ní ìrìn àjò. Ṣé bó fi ìrìn àjò lẹ̀, o forílẹ̀-èdè lẹ̀ kó wá gbé ọ ní, o fi lélẹ̀ láti lọ ṣiṣẹ́ kí ayé ẹ lè dára ní. O bímọ kó o lè rí kó o lè róhun rere tọ́ ni. Ọmọ ò gbúdọ̀ tún dìyà fún ọ. O fọkọ kó o lè gbádùn ní. Ọkọ ò gbúdọ̀ tún di bọ́tà làkàyè àmọ́ sòtó yàmáyà, kò gbúdọ̀ tún di Tyson mọ́ ọ lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa mú ìrìn àjò gbè mí. Oyè, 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 oyè. Ìdá yàmá torí àmàkù sàdélìà. Òun gbàdúrà kí ayé ẹ lè san rere ni. Òwúrọ̀ tún gbàdúrà kó tún jìyà. Òwúrọ̀ tún fẹ́ ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run kó tún ṣẹ̀sín. Màkórí àmàkò fọ̀rọ̀ kàtàyà mi gbọ́dọ̀ tún di ẹni ẹ̀yẹ̀yẹ̀ lára àwùjọ sá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lànà fún mi. Oyè, oyè, sọ́dàdúà lèbòrò ṣèkété ní màró sàdá gbòdòdè nítorí mi kété. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe tẹ́lẹ̀ fún mi o. Ẹ dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ fà yóò lè gbà mí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù lẹ́nìí. Olúwa bá mi ṣe tèmi. Ọ̀rọ̀ ayé mi, Olúwa bá mi ṣe tèmi. Olúwa ṣe fún mi. Orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Mo fẹ́ ṣe orí ọ̀fẹ́ nísìnyí. Orúkọ Jésù, Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé rẹ̀. Oníjẹ́ kó yọrí sí rere o.
Ìbéèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé. Jésù, ṣìyanu ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kọ́ ló fi ìyanu rẹ̀ àánú ayé ṣe ìyanu yẹn. Olúwa ṣe àbáyọ kò mí o. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ẹjọ́ yọrí sí rere fún ayé mi sẹ́. Ẹ fi ìgbà ohun rere lé mi lọ́wọ́. Ẹ ṣìyanu ayé mi tọmọtọmọ. Mo ní ẹgbẹ̀rún tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi gbọ́dọ̀ gbàgbà náà àdúrà o. Ojú àdúrà òwúrọ̀ tún tì mí. Ó ṣáà ti mọ ibi ìrúbọ rẹ. Ibi ṣíṣe rẹ láṣẹ Jésù. You sacrifice your prayers before him. You sacrifice your time before the Lord. Ojú ògbúdọ̀ tó wá tì ọ́. Ayé ògbúdọ̀ tó wá béèrè pé Ọlọ́run tiẹ̀ dàsẹ́. Mi ìgbúdọ̀ tún di ẹyẹ láwùjọ o. Ẹni wọn Ísírẹ́lì yóò yọrí sí rere fún mi. Olúwa dá mi lóhùn. Olúwa fìyanu dá àwọn èèyàn yìí lóhùn. Kó rí bẹ́ẹ̀ fún yín. Bó àdúrà lórúkọ Jésù tí Olúwa wá ẹnìkan. Bá a ṣe ń kọrin yẹn, ó rí pé wọ́n ń gbàdúrà fún ọ. Bẹ́ẹ̀ wọ́n ń gbàdúrà fún ènìyàn. Ohun tí màá kọ́ sọ ni pé gbogbo ẹ̀bẹ̀ lórí ayé ẹ, lórí ayé yín, gbogbo ẹ̀bẹ̀ èyí tí àwọn èèyàn ń gbàdúrà, gbogbo ẹ̀bẹ̀ tó ń gbà lórí rẹ lórúkọ Jésù fún rere kó ṣe ọmọ lára. Lórúkọ Jésù, ẹ̀bẹ̀ àdúrà, ohun tí ayé ń táwọn èèyàn ń gbé before the Lord for you. Wọ́n ń gbà ládùúrà fún ọ pé kó ṣẹlẹ̀ fún rere lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Ẹni máa Ísírẹ́lì kó dá yín lóhùn. Ojú àdúrà ò ní tì yín. Ojú àdúrà ò ní tì ayé yín. Ọlọ́run lẹ fọ̀rọ̀ lọ lórúkọ Jésù kó gbọ́. Ọlọ́run lẹ bá sọ̀rọ̀ kó dá yín lóhùn. Ọlọ́run lẹ kéde kó fara rẹ̀ hàn lórúkọ Jésù kó ṣe fún yín. Ó dá yín lóhùn níbi àyè ńlá. Ojú àdúrà má ṣe tì kẹ́ ẹ lọ rí ìyá ńlá o. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ o. Ẹ má bínú. I thought I was not able to do it already, but thank God for we have a little time before the Lord, and I know the Lord Jehovah God will answer us in Jesus' name. Somebody just send this to me. I just look at it. I think it is testimony. By next week, it's going to be a testimony week, and you, by God's grace, go to the next week, which is going to be first Saturday of the month. You're going to have your own testimony in the name of Jesus. You say, "Good morning, sir. I want to testify to God's goodness." I'm just reading somebody's testimony to God's goodness for blessing me with a good job after many months without job. I return all the glory for this how the Lord overwhelmed. Oh, I return all the glory to God for this is how we overcome. Thank you, sir, for your tireless prayer time. Okay. Wọ́n fọpọ́ fọlọ́run fún orí tọ́lọ́run ṣe inú ayé wọn. Fún ògo tí Ọlọ́run mú àgbàdua. That job shall be permanent. The Lord will establish you. Ọlọ́run yóò fi ìdí ẹsẹ̀ yín múlẹ̀. The Lord will establish you in the name of Jesus. Ọlọ́run yóò fi ìdí ẹsẹ̀ yín múlẹ̀, yóò gbàbẹ̀ fún yín, yóò gbé yín ga, yóò fi ìrọ̀rùn fún yín. Paramálẹ̀ àtà gbogbo àwọn èèyàn, Ọlọ́run yóò tó àwọn ẹni bí Ọlọ́run yóò tẹrí wọn bá. The Lord will lift you up. Ọ̀rọ̀ yín, that your word over there will be great, excellent. The spirit of excellence will rest on you. The spirit of excellence will rest on you. Ọlọ́run yóò fi àyè bẹ̀ gbà yín, yóò jẹ́ iṣẹ́ tó lérè, yóò jẹ́ iṣẹ́ tí ó ní èrè fún yín. Nínú ẹ̀ ṣàṣeyọrí, nínú rẹ̀ ẹ̀ ṣeun ńlá. Bẹ́ẹ̀ ni ó sì gbogbo ẹni tó tún wáṣẹ́ náà lórúkọ Jésù, ẹ lọ gba iṣẹ́ yín. Gbogbo ẹni tó ń wá iṣẹ́ kó náà wáṣẹ́ lórúkọ Jésù, ẹ lọ rí iṣẹ́, ẹ lọ gba iṣẹ́ rere lórúkọ Jésù. Gbogbo tó ń díṣẹ́ yẹn lọ́wọ́ gbà ìwé ìgbélu ni, ẹ lórúkọ Ọlọ́run kó mú kúrò. Gbogbo tó ń dí iṣẹ́ rere lọ́wọ́ nínú ayé wa, gbọ́dọ̀ kí Ọlọ́run kó mú kúrò. Ẹ lọ ṣe rere. Gbogbo ẹni tó wọ́n ẹ lọ rọ́mọ bí, ẹ lọ rà àánú gbà. Ojú òní tì í. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa tá a bá sọ̀rọ̀ kó ṣe bẹ́ẹ̀. Ajínigbé òní jí gbé. Ẹ ti fọ̀rọ̀ lọ́lọ́run o, kó wá dáhùn níbi àyè ńlá, kó ṣe bẹ́ẹ̀ gẹ́ fún ìbéèrè yín, kí ọkàn yín kó balẹ̀. Oore ọ̀fẹ́ Jésù lọ wá agbẹ́ ẹ̀rí mọ́kọ́ yomi sí mọ́. Gbogbo ọmọ tó fẹ́ padà sínú ẹ̀kọ́, kẹ́ ẹ lọ ṣe rere lórúkọ Jésù. Kọ́lọ́run kó dá ọmọ sí. Gbogbo ọmọ tọ́lọ́run ti fún wa, ìkàkọ́ ò ní sọnù, jọkọ̀ ò ní rẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Ẹ̀yin náà gbádùn ọmọ, ó jẹun ọmọ, ó ní jìyà. Ẹni tó ń wọkọ̀ wọn náà rọkọ̀, ìyanu yóò ṣẹlẹ̀. Gbogbo ń tẹ́ ń bèrè níwájú Olúwa, Ọlọ́run yóò fi àánú dáhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín. Mi gbọ́ àmín lẹ́ẹ̀kan sí, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you later on by God's grace on tomorrow service on Monday. God bless you. Bye bye.